Gbogbo time tiwa. I was reading script for mommy. Mo ń bá wọn sọ lines, mo ń bá wọn ka lines, wọn kọ́ lè understand better. Ó dẹ̀ ní kémi gbẹnu sọ̀hún. Am I your mate? No, am I your mate? It's not even funny. Look at me when I'm talking to you. Director, ẹ wo, I don't want to go violent at all. Mi ò fẹ́ go violent. Ọkọ sì tó wọn bíbá ẹ mọ kó wọn ṣe, ẹ má bá mi sọ. Wọ́n máa dàbẹ́ ni pé tèmi pọ̀. I was trying to read the script for her. Ó dẹ̀ sọ fẹ́ mi pé wàhálà mi pọ̀, kí n gbẹnu sọ̀hún.
Ẹ mo sọ ẹ ṣọ́ọ̀tì ṣe tán. Ẹ kí ló wá ṣẹlẹ̀?
So kí tó dé, assistant mi ó dúró sí Amọ̀dẹ̀májá.
Ó ní kémi gbẹnu. I was trying to read the line for mommy and ka lines for me.
Táktọ̀ bá tí ready, kò tí ready nìyẹn, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní kí n gbẹnu sọ̀hún.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ fún?
And she's laughing. It's so funny. Mr. Bobby, ẹ bá wọn sọ, the last girl tó ṣe lè lórí set, I get out.
Wọ́n síwájú bàjẹ́. Kí ló tó ṣe bẹ́ẹ̀ fún?
Báàgì tó máa ń gbé sẹ́yìn náà ló máa ń bí mi inú. Èwo tún ni báàgì tó wọ̀ náà tún gbé sẹ́yìn? Gbọ́ báàgì ẹ̀.
That same girl,
Drop it.